Èmi báwo ni o ṣe wà o? Àwà gègégégégégégé àwa o. Ẹ̀yin tèmi ní Nàìjíríà, ṣe wà báyìí sí o? Gègégégégégégé àwa o. Ẹ̀yin tèmi all over the world, káàkiri gbogbo àgbáyé, ní Nàìjíríà àti lókè òkun, ṣe wà? My name is Ọlákúnlé Àfùàpẹ́, popular the name Lambebe. Báyìí sí bá a wà babalẹ́gbà ẹni mọ̀ kóró. Gbogbo ẹ̀yin fans mi, mo kí yín o, mo kí yín, mo yìí kò ní bàjẹ́ fún yín o. Atọkùnrin, àtobìnrin, àtọmọdé, àtàgbà tẹ́ ń wo sinimá tí bá wà nù ẹ̀, tẹ́ tún wá wọ̀ wọn sinimá tí a ń ṣe, tẹ́ ń bá wa wò ó, tẹ́ ń comment, tẹ́ ń like, tẹ́ tún share, ẹ̀ ní mọ̀ kóró. Ó ti sẹ̀, kí ló sẹ̀? Sinimá ńlá kan ni mo wá polówó fún yín. Ó jẹ́ pé ẹ̀gbọ́n tó bá ti rí tí wọ́n á polówó fíìmù, ó yẹ kẹ́ mọ̀ pé fíìmù ńlá gidi ni. Kí ni táìtù ẹ̀? Òye Làgbà. Ẹ Òye Làgbà. Kí ni mo pè? Òye Làgbà. Oh my God of Nazareth! Ẹ wá wo láìpẹ́ new dimension, ẹ ń new dimension, ẹ̀fẹ̀ tuntun, ọ̀rọ̀ tuntun lẹ́nu Lámbébé nínú Òye Làgbà lè má ti wò ó. Ìbílẹ̀ tí fẹ́ wò, ẹ kọ type Túndé Ìbíkúnlé TV, Túndé Ìbíkúnlé TV, ẹ máa rí Òye Làgbà ń bẹ̀. Ẹ wò, ẹ like, ẹ comment, ẹ share, ẹ sọ fún àwọn fans yín pé ẹ lọ wo Òye Làgbà TV. Wo lẹ́fẹ̀ẹ́ wò? Túndé Ìbíkúnlé TV, Òye Làgbà wà ń bẹ̀ báyìí báyìí, wọ́n sùn ẹ̀ lọ́wọ́ báyìí. Ẹ bá mi wò, ẹ comment. Ó dà láàrin mi àti ohun tí bá ti ń bẹ̀, ẹ sọ sínú comment section. Láìpẹ́, I love you. Láìpẹ́, keep up. Láìpẹ́, God bless you. Láìpẹ́, I love you. Òye Làgbà ó ti wà ní Túndé Ìbíkúnlé TV. Ẹ̀yin fans, ẹ lọ wò Òye Làgbà. Òye Làgbà ń wò ó. Thank you very much. God bless.